Gidi TV.
Ẹni tí ò bá dórílẹ̀-èdè Nàìjíríà rí, ó lè má mọ̀ pé oríṣiríṣi ìgbàgbọ́, àṣà, ìṣe àti àwọn ohun ìṣẹ̀ǹbáyé òun ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbàgbọ́ nínú ẹ̀. Bá rìnrìn àjò kan láti apá ibòmíì lórílẹ̀-èdè yìí àbí jákèjádò àgbáńlá ayé, bí wọ́n bá wá sórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lásìkò tí àwọn onírúurú ẹ̀yà tí wọ́n bá ń sàmì ayẹyẹ ìṣẹ̀ǹbáyé àbí tó ní ṣe pẹ̀lú ìlú wọn, wọn a máa rẹ́rìn-ín, wọn a máa fò fáyọ̀, inú wọn á sì máa dùn, wọn á sì máa róríṣiríṣi àṣà, ìlù, orin, oúnjẹ àti oríṣiríṣi eré ìdárayá ọlọ́kan-ò-jọ̀kan. Àwọn èèyàn ilẹ̀ Ẹ̀gbá, Ẹ̀gbá Aláké, Ẹ̀gbá tí ń gbára létí gbára oko, àwọn náà á máa sàmì irú ayẹyẹ báyìí. Wọ́n á máa pe ayẹyẹ ọ̀hún ní Lísàbí Festival. Ìyẹn ayẹyẹ tí wọ́n fi ń rántí ọ̀kan gbòógì lára ẹni tó gbà wọ́n nínú ewu, ẹni tó gbà wọ́n lọ́wọ́ ìṣòro, Lísàbí Agbòǹgbò Àkàlà. Ṣé ẹ wá rí Lísàbí Festival yìí? Kì í ṣe wípé wọ́n kàn ń kọrin, wọ́n ń ṣeré, wọ́n ń ṣoríṣiríṣi lásán rárá o. Lísàbí Festival ló jẹ́ ìkóra ẹni pọ̀ àwọn ọmọ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin jákèjádò àgbáyé. Wọ́n á máa wá láti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ilẹ̀ adúláwọ̀, ilẹ̀ aláwọ̀ funfun láti wá sàmì ayẹyẹ ọdún Lísàbí tí wọ́n máa ń ṣe nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Lísàbí Festival òun ní gbogbo àwọn ọmọ Ẹ̀gbá ni wọ́n dì mú ṣinṣin, wọn ò sì kó iyán rẹ̀ kéré rárá àti rárá, torí pé ó máa ń rán wọn létí bí Ẹ̀gbá àti àwọn èèyàn Ẹ̀gbá látijọ́ bí wọ́n ṣe ṣẹ́gun àwọn ọ̀tá wọn, pàápàá jùlọ bí Lísàbí Agbòǹgbò Àkàlà bó ṣe ṣàánú fún wọn lásìkò náà tí wọ́n nílò ìrànwọ́ láti ṣẹ́gun Ọlọ́yọ̀ọ́. Lísàbí Festival ni wọ́n máa ń ṣe bákan náà láti rántí gbogbo àwọn èèyàn tí wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jọmọ Ẹ̀gbá, nítorí pé wọ́n máa ń kó gbogbo wọn papọ̀ wálé lásìkò yìí ni kí wọ́n wá ṣàjọyọ̀, kí wọ́n sì sọ̀rọ̀ lórí ìlọsíwájú ohun tó ń lọ.
Kí a tó dé ìlú Abẹ́òkúta, ká tó dálẹ̀ ní 1830, àti jẹ́ Aláké 20 ní Igbó Aké, ibi tí àwọn Aké ti wá sí Abẹ́òkúta. Gbogbo Ẹ̀gbá ló ní orílẹ̀ wọn ibi tí wọ́n ti ṣẹ̀, nítorí àtijọ́ lè bá ọ̀tá jà láti gbára lọ́wọ́ ọ̀tá ló jẹ́ ká wá dá ìlú Abẹ́òkúta sílẹ̀. Bàbá dé dá ìlú Abẹ́òkúta sílẹ̀ ní 1830, lọ́dún mọ́bi tí àbáwá lé ní iye tí ìbàdàn kò ní wa, nítorí pé wọ́n bẹ̀rẹ̀ sí mú wa ní kọ̀ọ̀kan. Mo sọ 143 townships, 43. Àwọn tó bá wá bá wa jà, tó bá mú ẹyọ kan, ó rọrùn fún wọn láti bá ẹyọ kan yẹn jà, kó tó di pé Lísàbí dé ní 1770 ló fi àsìkò tó dé. Ó jẹ́gbà tí Ọ̀yọ́ Empire pàápàá náà, tí àwọn nǹkan àṣemáṣe tí ó ti bà Ọ̀yọ́ Empire jẹ́ pátá. Empire tó dé Ghana tẹ́lẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí dínkù káàkiri káàkiri. Àsìkò yẹn ni èèyàn tiwa Lísàbí ló gbà wá lọ́wọ́ Ọlọ́yọ̀ọ́.
Gẹ́gẹ́ bí ìtàn àkọọ́lẹ̀ ohun tó ti kọjá, lásìkò ìgbà kan, àwọn àgbààgbà ìlú Ẹ̀gbá òun ni wọ́n ti gbá kámú pé àwọn á máa sin Ọlọ́yọ̀ọ́ lọ títí ni. Àmọ́ Lísàbí lásìkò náà tó wà láyé wá wò ó pé báwo ni ibi tán bí òun sí, tó ń fi orí òun sọlẹ̀ sí, ṣe fẹ́ bọ́ lọ́wọ́ àjàgà ìsìn Ọlọ́yọ̀ọ́ yìí lójúnà àti ṣẹ́gun Ọlọ́yọ̀ọ́, léyìí tó jẹ́ pé ó ń gba ìṣákọ́lẹ̀ lóríṣiríṣi lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn abúlé àti ìletò lásìkò náà. Lísàbí dá ẹgbẹ́ kan sílẹ̀ tí wọ́n ti ń gba àáró. Àwọn ọmọ ẹgbẹ́ yìí ni wọ́n jẹ́ àgbẹ̀. Lísàbí a sì máa ṣiṣẹ́ takuntakun tó bá dìgbà tí ó bá lọ ń ṣe àáró ní oko olóko, léyìí tó jẹ́ pé gbogbo àwọn tó bá ti lọ ṣàáró lóko, wọ́n ti sọ pé lọ́jọ́ tó bá kan ti Lísàbí báyìí, Àwọn á ṣiṣẹ́ gidi ni, torí Lísàbí kì í fi iṣẹ́ àwọn ṣeré. Ní ìgbà tó kan àárò Lísàbí, kàkà kó pè wọ́n pé kó wá bóun ṣiṣẹ́ ní oko òun, ó ṣígun lọ sọ́yọ̀ọ́ ni. Àwọn ọmọ ẹgbẹ́ àárò yìí bẹ̀rẹ̀ sí ní wò ó pé hà, báwo làwọn ṣe fẹ́ jàjà yìí? Àmọ́ Lísàbí ní kó fọkàn balẹ̀, kó nìṣó. Wọ́n lọ o, wọ́n bọ̀ o, wọ́n ṣẹ́gun Ọlọ́yọ̀ọ́. Kò wá sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ Lísàbí Agbòǹgbò Àkàlà tá à ní mẹ́nu bà Olúmọ, òkúta Olúmọ. Òkúta yìí òun ni ó ti ń fa ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá sípínlẹ̀ Ògùn, pàápàá jùlọ ìlú Abẹ́òkúta. Wọ́n á fẹ́ dédìí òkúta Olúmọ yìí tí oríṣiríṣi ìtàn tó fi ń yé wa pé òkúta Olúmọ yìí náà ó ṣíji bo àwọn ará Ẹ̀gbá. Òun ló dàbí ibi tí wọ́n farapamọ́ sí nígbà tí wọ́n nílò ìfarapamọ́ láwọn àsìkò kan. Àwọn èèyàn ìlú Ẹ̀gbá wọ́n á máa ṣùgbà Olúmọ, wọ́n á máa sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa débi wípé gbogbo ẹni tí ò bá dé Olúmọ tó bá wá sílùú Abẹ́òkúta, bíi pé kí ló wá ṣe ni. Èyí wá jẹ́ ohun tí ò yani lẹ́nu nígbà tí àwọn èèyàn bá gbọ́ tí wọ́n ń yin ìbọn gbàmù sókè lólúmọ Rock, léyìí tó ń ṣàfihàn pé Lísàbí Festival tọdún náà ó ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá ti gbọ́ tí wọ́n yìnbọn sókè pàù pàù pàù, ó ti jẹ́ kó yé yín pé a ti ń pè yín o, ẹ wá bá wa yọ̀, ọdún Lísàbí míì ti wọlé. Lísàbí Festival òun ló wá jẹ́ wípé bẹ́ẹ̀ bá mọ̀ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá dèlùú Abẹ́òkúta lásìkò Lísàbí Festival, àwọn aṣọ aláràǹbarà, àwọn irun tí wọ́n ṣe lọ́ṣọ̀ọ́, àwọn ìlù, ṣé wọ́rọ̀ ni, ṣé bàtà ni, àti oríṣiríṣi àwọn orin ìbílẹ̀, òun ni àwọn èèyàn máa máa fi dára wọn lárayá. Ọba Aláké tilẹ̀ Ẹ̀gbá tó bá wà lórí oyè nígbà náà, òun ló máa ń gbàlejò, òun ló máa ń jólùgbàlejò pàtàkì kó tó kan gómìnà tó bá wà lórí àlééfà. Lọ́dún yìí, Aláyélúwà Ọba Michael Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, Aláké tilẹ̀ Ẹ̀gbá tó wà lórí ìtẹ́ báyìí, ló ti jẹ́ ó di mímọ̀ pé gbogbo èèyàn la pè ó, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, ẹ máa bọ̀ láàfin, ẹ jẹ́ á wá gbìmọ̀ pọ̀ ká jọ ṣàjọyọ̀ ọdún Lísàbí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ẹ̀gbá, òun ni wọ́n máa wá sáàfin láti wá kí Aláyélúwà Aláké tilẹ̀ Ẹ̀gbá. Lásìkò tá a wá ń wà yìí o, ìyẹn ní sáà tá à ń lò lọ́wọ́ yìí, Lísàbí Festival ti wá kọjá, àwọn èèyàn ń kóra wọn jọ pọ̀ láti wá gbóṣùbà ọ̀kàrẹ̀ fún Lísàbí. Lẹ́yìn yẹn, ó ti wá di ohun tó jẹ́ àṣà àti ìṣe fún gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ tó bá ń rí sí ọdún Lísàbí pé báwo la ṣe fẹ́ mú ìdàgbàsókè tó nípọn bá ilẹ̀ Ẹ̀gbá àti àwọn ọmọ bíbí ìlú Ẹ̀gbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń gbé owó ribiribi kalẹ̀ láti fi ṣagbátẹrù àwọn ètò tó ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè ilẹ̀ Ẹ̀gbá lásìkò Lísàbí Festival. Àwọn ọmọ Ẹ̀gbá nílé lóko lẹ́yìn odi, òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbáradì fún ìsàmì ayẹyẹ Lísàbí Day, ìyẹn tọdún 2025 tó tún wá jẹ́ ẹlẹ́ẹ̀kejìdínlógójì irú ẹ̀, 38 Lísàbí Day Celebration, tí àkòrí ìpàdé jẹ́ Back to Land: Panacea for Food Sustainability and Youth Employment in Egbaland, tó ń túmọ̀ sí pé ẹ padà sóko. Eléyìí á jẹ́ ohun tá a mú ìdáhùn wá sí ìmú ìgbòòrò bá oúnjẹ àti ìpèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́ tilẹ̀ Ẹ̀gbá. Aláké tìlú Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Gbádébọ̀, lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, jẹ́ ó di mímọ̀ pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ń lọ wájú o, àṣà, ìṣe àti ìmú ìdàgbàsókè bá ilẹ̀ Ẹ̀gbá òun ló ti jẹ́ ohun tó ṣe pàtàkì lásìkò tí Lísàbí Festival tó bá fẹ́ wáyé. Àwọn kì í jó nìkan àbí káwọn kọrin, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn máa ń ṣe o láti mú kí àṣà àti ìṣe tẹ̀síwájú, bákan náà láti mú ìlọsíwájú bá ìgbé ayé gbogbo àwọn èèyàn.
Kábíyèsí Aláyélúwà Gbádébọ̀ tún jẹ́ ó di mímọ̀ pé akọni ọdún yìí tí àwọn fẹ́ẹ́ fi ọdún yìí sọrí ẹ̀, òun ni Aláké àná, Ọba Ládàpọ̀ Adémọ́lá, tó wà lórí ìtẹ́ láàrin ọdún 1920 sí 1962. Ó wáá ṣàlàyé pé ìdí tí àwọn ṣe mú Ọba Ládàpọ̀ Adémọ́lá ni pé ó ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan ribiribi tó mú ìdàgbàsókè àti ìlọsíwájú bá ilẹ̀ Ẹ̀gbá lásìkò tó wà lórí ìtẹ́. Aláyélúwà wá tẹ̀síwájú pé ọdún Lísàbí ọdún yìí, 38 edition irú ẹ̀, ìyẹn ìkejìdínlógójì irú ẹ̀ tán máa ṣe, ló máa wáyé láàrin ọjọ́ 31 oṣù kẹta, á sì parí ní ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2025. Gbogbo ohun tó dẹ̀ ní í ṣe pẹ̀lú Lísàbí Festival, òun ni àwọn ti wò fínífíní, àwọn sì ti gbé e wò yékéyéké, àwọn sì ti jẹ́ kó wà ní ìbámu pẹ̀lú gbogbo ohun tó ń lọ pẹ̀lú àṣà, ìṣe, ìhùwàsí àti ìgbé ayé táwọn èèyàn ń gbé lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní àwọn ilẹ̀ ibòmíràn. Àmọ́ kó tó wá kan Ọba Aláké tó wà lórí àpèrè báyìí, èèyàn Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, oríṣiríṣi Aláké ló ti joyè, torí pé bọ́ba kan ò wàjà, ìmí ò ṣáà ní í jẹ. Ẹ̀sùn mọ́ bí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wá gbọ́ bí àwọn ọba yìí ṣe jẹ kí wọ́n tó di pé wọ́n ń jẹ Aláké. Àwọn kan ló ti kọ́kọ́ wà lórí àlééfà tí wọ́n ń tukọ̀ bí ìlú ṣe rí. Ìlú ò ṣáà lè wà kó má ní olórí. Láàárín 1829 sí 1845, Ṣódẹkẹ́ ló ń tukọ̀ ilẹ̀ Ẹ̀gbá. 1845 sí 1846, Ṣómóyè kọ́kọ́ jẹ adelé. Lẹ́yìn Ṣómóyè, ó kan Ságbúà Òkúkẹ́nù tó jẹ́ adelé láàrin ọdún 1846 títí di 1854. Òun ni Ságbúà Òkúkẹ́nù ló wà lórí àlééfà gẹ́gẹ́ bí adelé. Àmọ́ láti ọjọ́ 8 oṣù kẹjọ ọdún 1854 títí di ọdún 1862, ìyẹn ọjọ́ 31 oṣù kẹjọ ọdún 1862, Ságbúwà Òkúkẹ́nù òun ló di Aláké àkọ́kọ́ tí ilẹ̀ Ẹ̀gbá máa ní. Ó sì jẹ́ ọmọ ọmọ àti àrọ́mọdọ́mọ Láàrùn. Bàbá tó bí Ságbúà Òkúkẹ́nù òun ni Jẹ́júsími tó jẹ́ ọmọ Lúkóyè, tí Lúkóyè sì ń ṣe ọmọ Láàrùn. Ṣómóyè tó kọ́kọ́ jẹ́ adelé lákọ̀ọ́kọ́, ó tún jẹ́ adelé lẹ́lẹ́ẹ̀kejì o lọ́dún 1862 títí di ọdún 1863. Ní àárín ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 1869 títí di ogúnjọ́ oṣù kejìlá ọdún 1877, Ọba Adémọ́lá àkọ́kọ́ wà lórí ìtẹ́ gẹ́gẹ́ bí Aláké. Ní oṣù kínní ọdún 1879 títí di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 1881, Oyèkán òun ló wà lórí ìtẹ́ gẹ́gẹ́ bí Aláké. Ó sì papòdà, ọba wàjà lọ́dún 1881. Ní ọjọ́ 9 oṣù kejì ọdún 1885 títí di ọjọ́ 27 oṣù kínní ọdún 1889, Olúwàjìn láláké ilẹ̀ Ẹ̀gbá. Láti ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 1891 títí di ọjọ́ 11 oṣù kẹfà ọdún 1898, Òṣókàlù òun ló wà lórí ìtẹ́ gẹ́gẹ́ bí aláyélúwà Aláké tilẹ̀ Ẹ̀gbá. Lọ́jọ́ 27 oṣù kẹsàn-án ọdún 1920 títí di ọjọ́ 27 oṣù kejìlá ọdún 1962, Ládàpọ̀ Samuel Adémọ́lá kejì òun ni ó jẹ́ Aláké. Wọ́n sì ní kó kúrò lórí ìtẹ́, ó lọ ń lògbà níbòmíì. Wọ́n ní ó kúrò lórí ìtẹ́ lásìkò náà láàrin ọdún 1948 títí di ọjọ́ 3 oṣù kejìlá ọdún 1950. Òun ló fi kúrò lórí ìtẹ́ tí kì í ṣe Aláké mọ́. Láti ìgbà náà, àwọn kan ṣáà ló sì ń tukọ̀ ilẹ̀ Ẹ̀gbá. Ẹ máa bá mi ká lọ o. Láti ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún 1963 títí di ọjọ́ 26 oṣù kẹwàá ọdún 1971, Adésínà Samuel Gbádébọ̀ kejì òun ló wà lórí ìtẹ́. Ó sì lògbà, ó sì ṣe dáadáa gẹ́gẹ́ bí ọba.
Bí àwọn tó wà ní ìṣáájú náà ti ṣe. Ẹ ti gbọ́ Gbádébọ̀ kínní, Gbádébọ̀ kejì, àbí? Ẹ máa bá mi ká lọ. Lọ́jọ́ 5 oṣù kẹjọ ọdún 1972, Samuel Oyèbádé Mufọ́lọ́runṣọ́ Lípẹ́dé, tí wọ́n bí ní ọdún 1915, ló gorí àlééfà gẹ́gẹ́ bí Aláké tilẹ̀ Ẹ̀gbá. Ọba sì wàjà lọ́jọ́ 3 oṣù kejì ọdún 2005. Láti 2005 títí di àkókò tá à ń sọ yìí, Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ kẹta, tí wọ́n bí ní ọdún 1943, òun ló wà lórí ìtẹ́. Ó sì ti gorí ìtẹ́ àwọn bàbá rẹ̀ láti ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2005. Òun ni kábíyèsí tí ń tukọ̀ ilẹ̀ Ẹ̀gbá, tẹ́dùmàrè sì ń fún wọn ṣe. Báwo wá ní Lísàbí Festival ọdún yìí ṣe fẹ́ lọ sí? Aláyélúwà Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ ti jẹ́ ó di mímọ̀ pé ní ọjọ́ Ajé, ọjọ́ 31 oṣù kẹta ọdún yìí, òun ni ìbúgbàmù ìbọn máa dún ní Olúmọ Rock tó máa sàmì pé Lísàbí Festival ti bẹ̀rẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní tún gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ààfin ṣe, léyìí táwọn ọ̀dọ́ àti àwọn obìnrin ìlú tí wọ́n máa ń ṣe lọ́jọ́ kan náà. Wọ́n á ṣaṣọ kúrò lórí họ́ọ̀lù ìkọ́pa, wọ́n á sì bẹ̀rẹ̀ sí ní tayò ọlọ́pọ́n ní Àdìrẹ Hall. Lákè Palace bákan náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá oríṣiríṣi àwọn ayò tí wọ́n lè gbá. Wọ́n á tún lọ gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní St Peter College Olómore. Wọ́n á sì já eré ẹkẹ ní Centenary Hall Abẹ́òkúta. Ọba Aláyélúwà sọ pé tó bá di ọjọ́ Ìṣẹ́gun, wọ́n á ṣe ìfihàn àti oríṣiríṣi nǹkan tó ń lọ lẹ́ka ètò ọ̀gbìn léyìí tí wọ́n máa ṣe nínú ààfin níbẹ̀. Oríṣiríṣi àwọn ọmọléèwé náà ni wọ́n máa ṣe ìbáraẹnisọ̀rọ̀ àti àríyànjiyàn, ìyẹn tó ń pè ní debate, ní Centenary Hall. Lẹ́yìn náà, wọ́n á tún ṣe àwọn ètò fáwọn ọmọdé ní amphitheatre tó wà ní ààfin. Wọ́n á tún ṣí Library and Information Communication Technology Center tó wà ní Samewangi. Lọ́jọ́ Wednesday, ìyẹn ọjọ́rú, wọ́n á ṣètò bí àwọn tó fẹ́ fi joyè ṣe máa jẹ oyè wọn, wọ́n á sì jáwé oyè lé wọn lórí. Lẹ́yìn náà ni wọ́n á tún ṣoríṣiríṣi ìfilọ́lẹ̀ àti ìdánilọ́lá fáwọn tó wà ní Abẹ́òkúta Grammar School. Bákan náà, Ẹ̀gbá Comprehensive High School Àṣírí náà, àwọn nǹkan tí wọ́n tún ṣe níbẹ̀, wọ́n á ṣe àfihàn ẹ̀. Bó bá dọjọ́bọ̀ Thursday, wọ́n á kọjá sígbó Lísàbí, léyìí tí ọba, olóyè, baálé, àwọn ọ̀tọ̀kùlú, àwọn ọ̀dọ́ àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa lọ láti lọ ṣe ẹ̀ǹlẹ́ ń bẹ̀ wọn sẹ́ni tó jẹ́ akọni tí wọ́n mú lọ́dún yìí, ìyẹn olóògbé Aláyélúwà Ọba Adémọ́lá. Bó bá wá di ọjọ́ Jímọ̀, wọ́n á lọ sólúmọ Rock láti lọ ṣe ìwúre. Wọ́n á lọ sí Jímọ̀ ní mọ́sálásí Kọ́bítí. Wọ́n á ṣeré ìdárayá fáwọn ọ̀dọ́ ní Ake Palace. Bó bá wá dalẹ́, wọ́n á ṣètò oúnjẹ àti ìfúnni ní àmì ẹ̀yẹ ìdálọ́lá. Bó bá wá dọjọ́ Sátidé gangan tí gbogbo gbẹgẹdẹ fẹ́ gbiná ní amphitheatre tó wà ní inú ààfin níbẹ̀, wọ́n á ṣe oríṣiríṣi ayẹyẹ lọ́jọ́ náà. Ẹ̀gbá Fashion Celebration tí wọ́n pè ní Ẹ̀gbá Ligansa, wọ́n á jójó wọ́rọ̀, wọ́n á gẹṣin, àwọn èèyàn á wá kí kábíyèsí, wọ́n á wá ṣe sàdánkátà kábíyèsí adé o. Lọ́jọ́ náà, ẹni tó jẹ́ àlejò pàtàkì ní gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Láfikún, Aláyélúwà Ọba Àrẹ̀mú Gbádébọ̀ jẹ́ ó di mímọ̀ pé wọ́n á tún ṣe ìfilọ́lẹ̀ ìwé kan tí wọ́n pè ní Ẹ̀gbá Book, tí àwọn Ẹ̀gbá Group àti àwọn kan tó jẹ́ Ẹ̀gbá National Association of United States of America and Canada tí wọ́n ṣe agbátẹrù ẹ̀. Lẹ́yìn náà, Olóyè Ebenezer Obey Fábíyì á fi orin àti ìlù dá àwọn àlejò lárayá. Lọ́jọ́ Sunday, wọn á lọ ṣe ìsìn ìdúpẹ́ ní Cathedral of St Peter Ake lábẹ́òkúta. Lẹ́yìn náà, wọ́n á wá fi gbogbo ẹ̀rọ sí ìgbé orò jáde lóru ọjọ́ Sunday láago 12. Bẹ́ẹ̀ bá mọ̀, òun lẹ ti gbọ́ yìí o. Lísàbí Festival, ó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn ohun tí àwọn ọmọ Ẹ̀gbá nílé lóko lẹ́yìn odi tí wọn ò lè fi ṣeré.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún, ìwọ lòsì, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún, gbé ọlọ́sì, ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.